Kí a try kí olórí number one tán bá lè wá sí Amẹ́ríkà, káwọn náà wá sọ̀rọ̀ ní UN session. À ń gbé ìgbésẹ̀ yẹn lẹ́yìn. Àfi báwọn tó àwọn yẹn ṣe dé, àtakò yìí dé, ogun yìí dé, wọ́n wá ń pariwo option B, option B. Ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ ó yẹ kán lè lọ gba PVC, àbí kí ló ń pè kí ni ẹ̀? Ẹ́ kán lọ gbà á, torí tí ò bá ṣe tẹ́lẹ̀ yóò bá ṣe káwọn lè dìbò. Mo ní kí ló ń jẹ́ tẹ́lẹ̀ yóò bá ṣe? Orílẹ̀-èdè ní wà náà, kí ló mì pé tẹ́lẹ̀ yóò bá ṣe? Ẹ́ wọ́n ṣàbẹ̀rẹ̀ àtakò oríṣiríṣi. Wọ́n lọ sórí program àwọn màmá wa gbàgede, àbí ṣé gbàgede ni, àbí something like that ní Amẹ́ríkà. Wọ́n lọ sórí ẹ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n bèébú oríṣiríṣi. Ibùdó Ọlọ́run ṣe ìyanu, àwọn màmá wa kan tán wà ń bẹ̀, àwọn sister wa kan, wọ́n àwọn sọ̀rọ̀ positively, but still àwọn tán takò pọ̀. Mo gbogbo ẹ̀mí ò sọ̀rọ̀ o, èmi kàn ṣe tèmi lọ. Ẹ́ proof olóní, ẹ́ evidence olóní, wọ́n ṣà ń takò, but àwọn ò gbé nǹkan kan jáde o, kò sí plan o, kò sí nǹkan kan o. Ẹ máa wò mí o, wọ́n dẹ̀ ń wápò ń bí, wọ́n ń wápò lọ́hùn. Ọlọ́run ọba àánú o. Mi ò dá, mi ò sọ̀rọ̀. Mo wá kọjú sí, mo wá rí kódà yẹn pé wọ́n ti da ọwọ́ bo olórí àkọ́kọ́. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí gbégbèsè pé tí n bá ti sọ̀rọ̀, wọ́n á ti lọ, ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ debunk ẹ, ẹ̀yin press, ẹ lọ máa bu, ẹ lọ attack, ẹ lọ ṣe. Ah ah, wọ́n á wò pé ẹ̀ẹ́n, kí ló le tó báyìí? Olórí àkọ́kọ́ debunk, debunk, debunk. Orí nǹkan tẹ́ dẹ̀ ń debunk lé lórí, kò sí fact níbẹ̀. Tèmi sọ fact wà níbẹ̀ tẹ́nibody lè verify now. Kí ló dé tó ń cause delay? Kí ló dé tó ń cause distraction? Kí ló dé tó ń bà ọkàn ọmọ Yorùbá jẹ́? À ní tó wà nílẹ̀ ilé ju gbogbo eléyìí lọ. Ó yẹ kí gbogbo aṣọwọ́pọ̀ ní o. Gbogbo ìtẹ́ jẹ́ kí àwọn èèyàn máa slice slice yìí kò ní pé wa o. Bọ̀ mo á wò pé tí ẹ jẹ́ kí n kọjú sọ̀kan, èmi ya rọra yẹra. Ìgbà tó jẹ́ pé àwọn information tó kì méjì tí mo fún olórí number one ó bọ́ síta, ah, ó dẹ̀ ní ó lè nípa lára fọmọ Yorùbá. Mo ya rọra yẹra. Èmi àti olórí number two làwọn jọ ń ṣe the process. So ìgbà tí èmi ti ṣe tán, mo sọ fún wọn gbogbo àwọn nǹkan míì tí n tẹ̀ máa ń ṣe. Màá sọ fún wọn pé mo ṣe nǹkan báyìí o, mo lọ báyìí o, mo ṣe báyìí o, mo lọ báyìí o, mo bẹ́ lè sọ̀rọ̀, mo bẹ́ lè ṣe o. Mo wá níṣẹ́ rí rally yẹn. Ṣe mọ̀ pé tẹ́ bá máa ṣe rally, ó yẹ kó ní ìtumọ̀, ó yẹ kó ní reason, ó yẹ kó ní nǹkan téèyàn fẹ́ achieve nínú ẹ̀. Èèyàn kan ní bọ́ síta ṣe rally nǹkan kan. Mo ní ẹ gbàgbé àwọn títẹ̀ yẹn. Eléyìí tá a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe tó jẹ́ pé ẹyọ kan yẹn, a máa fi rí nǹkan mú dání, a dẹ̀ máa rí nǹkan mú jáde ńbẹ̀. Gbàtọ́ làwọn rí ṣìpáyà pé èrò pọ̀, gbogbo wa wọ white. Òun lẹ ṣe máa ń gbọ́ tí máa ń sọ everybody wọ white. Èmi kọ́ ni mo ní idea white, olóyè number two ló láwọn rí bẹ́ẹ̀. Òun lèmi náà dẹ̀ fi ń pariwo síta ṣé gbogbo wa máa wọ white. A dẹ̀ jọ agree. Mo ní declaration documentation ni, but màá join ẹ̀ mọ́ rally yẹn so that rally yẹn á rí nǹkan mú jáde, so a lè fi mú nǹkan jáde nínú rally yẹn. So but tá a bá ṣe declaration o, èèyàn máa gba nǹkan tó jẹ́ tiẹ̀ o. Ẹ jẹ́ a ṣe preparation fún yẹn, ká ṣe, how do you say, strategy fún yẹn, ká strategize lórí yẹn. A dẹ̀ strategize, a ṣe gbogbo ẹ̀ pátápátá, a strategize lórí bá ṣe máa declare, lórí bá ṣe máa take over nǹkan tó jẹ́ tiwa tá à ń pè reclamation sí, títí during interim lájọ strategize lé lórí. Ìgbà tó yá, a ti ready gan fún 15th yẹn. Tèmi tẹ̀ ń béèrè pé àwọn nǹkan wo lẹ̀dùn ọkàn yín tẹ́ fẹ́ ká fi sí. Wọ́n sọ orúkọ àwọn tó ń pa kó má lọ tán má wà forgotten. A forúkọ wọn sí. Wọ́n fún mi lórúkọ, mi ò mọ orúkọ wọn, fún mi lórúkọ wọn, mo fi sí. Ìgbà tó ti jẹ́ ẹ̀dùn ọkàn yín nìyẹn. Ṣé mi ò sí? Wọn ní kò sí mi mo lókè. A dẹ̀ ṣe a ready. In fact, wọ́n ní copy ẹ̀ lọ́wọ́.
Copy declaration yẹn, mo mú fún wọn pé ẹ máa practice ẹ̀ ní Yorùbá, nítorí tí ẹ bá fẹ́ kà á, ẹ ti lè kà dáadáa. Wọ́n ní à táwọn bá tiẹ̀ máa fi kà á lẹ́ẹ̀mélòó kan, àwọn máa ń tètè ń kọ́ nǹkan sórí. Mo ló fi dání. So báyìí báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa rìn, báyìí la ṣe máa ṣe. À ń palẹ̀mọ́ fún 15th. Ìgbà tó yá, wọ́n ní kò ṣeé ṣe, wọ́n ní káwọn change. Àṣà ń change, àbá tún change ọjọ́, àbá tún change ọjọ́. Ó wá dàbẹ̀ ni pé mo wá rí i pé àwọn forces tó ń ṣiṣẹ́ ní àyíká lórí number one, ó dà pé ó tún ti ń yí bíríbírí dọ́dọ̀ olórí number two. Bọ́ mi ò sọ̀rọ̀, mo ń wò pé à olórí number two máa ní grip lórí eléyìí. A ti parí gbogbo, a ti parí ẹ̀, kì í ṣe pé kìíní, a ti parí ẹ̀ láti declaration. Wọ́n ní copy ẹ̀ lọ́wọ́ ní Yorùbá, Yorùbá copy ẹ̀, yes. A ti parí ẹ̀, a ti sọ dé àti take over nǹkan tó jẹ́ tiwa tá à ń pè ní reclamation. A ti sọ dé interim, tó jẹ́ pé a jọ ń ṣe ètò wípé bóyá a tún máa rórúkọ látọ̀dọ̀ àwọn èèyàn ńlá kan ni àtúnrí ń bẹ̀, tí mo ní à Ọlọ́run máa ṣe ìyanu, a máa rórúkọ, a máa rórúkọ, a máa rí ká tó ṣe declaration, a máa ráwọn èèyàn tá a máa fi síbẹ̀. Ọlọ́run máa ṣe. Nígbà tí gbogbo ibi tó yẹ ká ti rórúkọ, orúkọ ò jáde, Ọlọ́run máa ṣe. Mo dẹ̀ ń wò pókè bóyá delaying tactics ní ipe láti delay láti lè achieve goal wípé kán ti ọ̀rọ̀ Yorùbá wọ ìdìbò, tí mo dẹ̀ ń pariwo pé tẹ́ bá lọ ṣe amalgamation míì o, tẹ́ bá ti dìbò, ẹ ti sign o, ẹ lè jà mọ́ o, ìjẹ̀bi ló máa jà, ló máa dà o lẹ́yìn ìbò. A dẹ̀ ti ṣe gbogbo ètò. Tó bá yá, wọ́n á sọ pé ó tì ìjọba ìkọ́, ìjọba ìtúni, ká tún ṣe àwọn ètò báyìí, ká tún ṣe oríṣiríṣi ìgbésẹ̀ báyìí, a tún gbé, a tún ṣe ètò yẹn. Ok, ṣé àwọn tó ń ṣàmójútó ààbò gbogbo ẹ̀ ṣán ṣáà wọ́n ti ready o? Ṣé ẹ̀ ń mójútó wọn? Ṣé gbogbo ẹ̀ ń lọ? Wọn ní bẹ́ẹ̀ ni. Èmi ò kí mú bọ̀ ọ̀rọ̀ security o, torí ìgbà tí ẹni tó wà ní in charge ẹ̀, tó jẹ́ pé gbogbo owó security ó wà ní ọwọ́ ààbò, ó wà ní ọwọ́ wọn, wọ́n dẹ̀ ń ṣe ètò lọ. So kí ni tèmi láti máa tún kojú bọ̀? Even ètò wà ní igi mú mi táwọn tó ń ṣe é ṣe, mi ò kojú bọ̀, mo trust wọn láti jẹ́ kán ṣe é. So why tí máa ṣe lọ kojú bọ̀ ètí mi tí àá mọ̀ ń pa ẹ̀, tí mi ò mọ̀ ń pa ẹ̀? So máa ń béèrè nípa ṣé gbogbo ẹ̀ ti lọ, ètò yín kọ́ ó ti lọ, ètò yín kọ́ ó wà okay, everything is ready, tẹ́ pé a ready láti gbé ìgbésẹ̀ yẹn ní àwọn ọjọ́ tí à ń mú yẹn. Ló wá di pé àmọ́jọ́ àmọ́jọ́, Ọlọ́run o, lẹ́tà tí wọ́n máa tí mo ti bínú gbà yẹn pé ẹ̀wọ̀n nǹkan wọn nǹkan, mi ò bínú náà, mo kàn sọ bẹ́ẹ̀ ni, mi ò bínú náà, mo kàn ṣáà ń sọjà nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá yìí náà ni, tí mo dẹ̀ rí pé àsìkò ń lọ. So mo ṣáà, ó ń ká mi lára ẹ̀ náà ti bínú, ó káyàn lára, ó ṣáà ń ká mi lára ni pé à ká má waste time, ká má waste time, máa gbọ́dọ̀ roll over báwọn oní tó ń dìbò yìí, ó léwu. Ìgbà tí wọ́n máa kọ lẹ́tà ṣá orúkọ ẹgbẹ́, ah, mo ní oh my God, ẹgbẹ́ báwo? Ah, gbogbo ọmọ Yorùbá ni now. Ah, èmi ò lè ka lẹ́tà yìí o, torí tí n bá sọ̀rọ̀ lé lórí àwọn ẹgbẹ́ yẹn, tán bá sọ̀rọ̀ nǹkan pé mo sọ̀rọ̀ lórí nǹkan táwọn kọ, wọ́n lè sọ̀rọ̀. Mi ò dẹ̀ ní right láti disrespect wọn, even though wọ́n àwọn mọ̀ àti disrespect èèyàn dáadáa, but kò dùn mí, kò kàn mí. Mo ní mi ò lè ká, so mi ò lè ká. The only thing tí mo kàn gbọ́ ni pé kí ìjọba yìí títí di end of September. Mo ní ha, ẹdún wọ́n tún fọjọ́ lé lórí ni, kò sásìkò mọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n bá ọ̀la ni, ọ̀la ni, olórí number two náà máa ń yí ọ̀la ni, ọ̀la ni. Ah, gbà tó yá, mo sọ fún olórí number two oríṣiríṣi ideas àmúwá, security ideas, security strategies. Mo ní ẹ jẹ́ àṣẹ báyìí, ó dáa, tá a bá ṣe báyìí ńkọ́? Tá a bá ṣe báyìí ńkọ́? Adé ń gbé wò ìkọ́nú ẹ̀, wọ́n tiẹ̀ like yẹn gan ni pé a Security expert ní mí ni mo nó ti Ọlọ́run kàn fún mi nímọ̀ ẹ̀ náà ní ẹjẹ́ àlówó. Níbi tá a jọ ń sọ̀rọ̀ gbogbo ètò yìí dé ni o, gbogbo ẹ̀ ti ready o. A mú gbogbo kínní, àwọn kan wà níbẹ̀ tẹ́ pé mo tún kọ sílẹ̀, mo fún wọn ní copy ẹ̀, mo ní ẹ máa study ẹ̀. Bọ̀ǹgbà tó yá, delay, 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 ah, ọjọ́ wa ń lọ. Mo ní, ah, ìwọ Ọlọ́run ò, báwo la ṣe fẹ́ ṣe kínní báyìí? Wọ́n á sọ fún olórí number two, mo ní ọjọ́ ń lọ, ẹ à ká má worry, tó bá di kinní kan wá ń yí. À, mo ní ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe rí ibi tá a dé yìí, mo máa ya declaration kò lọ́ra rally o. Wọn ò ní jọ join together láti má rì mọ́ o. Èmi ò mọ̀ ń pa rally, even though àwọn tún ń búra wọn lórí rally pé èmi ni kí n lọ ṣe rally fúnra mi. Ẹ̀, mi ò ṣàṣàn kan náà ní déédéé ni mi ò sọ̀rọ̀. Meanwhile, lórí number two, àwọn ni wọ́n ní show rally. Èmi kàn máa ń polówó ẹ̀ ní, àwọn náà ní show. Èmi kàn fún wọn ní advice pé ẹja ṣe bẹ́ẹ̀, ẹja ṣe báyìí. Ìgbà tí mo dẹ̀ rí pọ́jọ́ ń lọ, mo á sọ fún wọn, mo ní ẹ máa separate o, ẹ jẹ́ kí n lọ ṣe documentation declaration rally ká dẹ̀ ṣe yẹn, a lè kó pọ̀ o, tó bá lọ yẹ̀ pẹ́rẹ́, à, Ọlọ́run má jàre. Mo ní again, date kejì tán tún fún wa yìí pé a gbọ́dọ̀ yẹ, ọmọ Yorùbá ò gbọ́dọ̀ yẹ date, ẹ gbàgbé ẹ̀ tá a bá yẹ. À, wọ́n ní rọ́, wọ́n ní kò ní yẹ, kò ní yẹ. Wọ́n kọ́kọ́ mú ọjọ́ yẹn wá, yẹn yẹ. À, àkọ́kọ́ ní oṣù November yẹn ó yẹ. Mo wá ní okay, kò sí problem. Mo ní èyí tó máa wá ń sìn, ẹ̀yin ẹ má mọ́jọ́ wá mọ́, èmi lèmi máa mọ́jọ́ wá. Ṣe àpá ilẹ̀ máa mọ́jọ́ tó ẹ jẹ́ kémi mọ́jọ́ wá ń sìn. Láti ìgbà tá a ti ń ṣe láti bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ máa mọ́jọ́, ẹ dẹ̀ máa yẹ, ẹ máa mọ́jọ́, ẹ máa yẹ, ẹ máa mọ́jọ́, ẹ máa yẹ. Ó dẹ̀ jẹ́ kémi wá mọ́jọ́ this time. Ọjọ́ yẹn èmi á wá sì bí yín o, mo yẹ ready àbẹ́ ready. So ìgbà tí mo wá ṣàmọ́jọ́ yẹn, mi ò tí bẹ́ anybody sọ, mo wá bá wọn sọ. Mo ní ṣe ti ready? Wọ́n láwọn ti ready. Mo ní mo fẹ́ fàsìkò yìí sọ fún yín torí àwọn èèyàn tó ń sọ̀sọkúsọ káàkiri pé ẹ mo fẹ́ tì yín, mo fẹ́ tì yín. Mo fọlọ́run bá bẹ̀ yín, tí ẹ̀mí yín bá sọ pé ó tì, ẹ má ṣe o. Gbogbo nǹkan tí ọkàn yín bá ní kẹ́ ṣe ní kẹ́ ṣe. Ẹ má ṣe nǹkan tẹ̀mí yín bá takò. Ẹ má takò ẹ̀mí yín o, torí ẹlẹ́dàá yàn lẹ̀mí yàn o. Ẹ má takò o. Tẹ̀mí yín ò bá ṣe, ẹ má worry, ẹ má ṣe é. Ìgbà yẹn mo sọ fún wọn pé tẹ́ bá fẹ́ ka kíni declaration, ẹsẹ̀ yín, nítorí májẹ̀mú ni declaration yẹn, àtẹ́lẹsẹ̀ yín, abẹ́ ẹsẹ̀ yín, bàtà ẹwọ bàtà ẹwọ ẹsẹ̀ yín láti kan orí ilẹ̀ Yorùbá. So tẹ́ bá ń bọ̀, tẹ́ bá ti dé orí ilẹ̀ Yorùbá lẹ ṣe lẹ tó lè kà á, májẹ̀mú wà lórí ẹ̀. Bọ̀ǹgbà tí mo tún wá rí i pé ah, adẹ ọjọ́ ń yí, ọjọ́ ń yí, mo wá ní hà, okay, ẹ má worry, ẹ mọ nǹkan tá a máa ṣe, àá wá àwọn èèyàn tó lè kà á tán wà ní ilẹ̀ Yorùbá, káwọn yẹn kà á, ẹ̀yin ẹ̀kàn ká ni. Èyí tẹ̀yin bá kà á, gbé lọ sórí rédíò. Èyí tí àwọn tí bí yẹn bá kà á, fi sí social media. Á dẹ̀ pé àwọn fúnra ara wọn pè lórí number two. Ó ní oyè olórí àwọn tán ní iléeṣẹ́ rédíò tán pè nílẹ̀ Yorùbá, táwọn yẹn ń sá sẹ́yìn wípé à kànjọ o, à ká má wàá ṣe nǹkan bẹ́ẹ̀ o, wọ́n máa gba license àwọn o, wọ́n máa ṣe òòjọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀ fún olórí number two. Àwa náà tún pè the same thing. Àwa tiẹ̀ tún lọ sanwó fáwọn kan pókè à sanwó fún yín. So the plan was wípé èyí tí olórí number two bá kà ni a máa fi sí rédíò, ní rédíò máa kà. Èyí tí àwọn tó ẹsẹ̀ wọn wà ní orí ilẹ̀ Yorùbá gangan gangan, àwọn yẹn la máa gbé síta, wípé because kó má dàbẹ́ ní pé nítorí wọn láti wá ka kíni declaration, wọn láti wọlé. So ẹ wọlé nígbà tẹ bá fẹ́, ìgbà tẹ tọkàn yín bá fẹ́ ni kẹ́ wọlé, kó má dàbẹ́ pé èèyàn ń push yín. Òun la tún ṣe come up pẹ̀lú idea yẹn. Mo dẹ̀ sọ fún wọn, ló wà òkè. Mo ló ti dáńgbà yẹn, ẹ̀yin ẹ̀ka níbi tẹ wà, tẹ bá kẹ̀ yẹn fún wa, àwa lọ fi sí rédíò. Àwọn ọmọ ọ̀dọ́ wa tá a bá rí àwọn yẹn á kà lórí ilẹ̀ Yorùbá. So májẹ̀mú yẹn ti wà ńlẹ̀ nìyẹn, torí gbogbo ẹ̀ ló nítumọ̀. A ṣe arrangement dé yẹn. Nígbà tó dẹ̀ di ọjọ́ yẹn, A tún sọ̀rọ̀ sọ̀rọ̀ títí títí títí, no problem. Ìgbà tó wá di ọjọ́ tó máa ṣẹlẹ̀ gangan, ah, olórí number two bá tún change. Ah, ìlú ìṣòro wọ́n lé o, kò ń ṣe ìlú téèyàn lè. Ah, mo lọ́lọ́hun o, kí la tún ṣe? Kí ló tún dé báyìí? Ẹ láàrin alẹ́ sàárọ̀, ta ló tún ti bá olórí number two sọ̀rọ̀ tó tún le tó le báyìí, lóríṣiríṣi tán ti sọ? Mo wá sọ, mo lẹ́nìwé, kò sí wàhálà, èmi máa go ahead láti ṣe documentation yẹn. A lè take risk fún ọmọ Yorùbá mọ́, a lè ṣe é. Mo máa go ahead pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Èmi fún ara mi gan wá mọ̀ yìí pé risk ni, torí ò ń ṣe tó rọrùn fún èèyàn kankan láti ṣe o. But mo mọ̀ pé mo ní Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé inú kan kọ̀ọ̀kan ni mo dúró lórí pé ìyà ò gbọ́dọ̀ jọ ìran mi, ìran mi ò gbọ́dọ̀ parun. Mo ní màá ṣe. Mo fi wá pe àwọn tí a jọ wà, àwọn family mi, àwọn sisters mi tá jọ wà àtàwọn tá jọ ń ṣiṣẹ́ pé báwo la ṣe máa ṣe kínní. Ó ti bọ́ sí rush rush, ó ti bọ́ sí sáré kiri sáré kiri, àṣà ń ṣe àṣà sáré sáré ṣá. Bá ṣe ṣe nìyẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Documentation ni, gbogbo ibi tó yẹ kó dé, ó ti débẹ̀. Àkọ́kọ́, Ọlọ́run ṣe ìyanu pé kò tí ì sí irú ìwé bẹ́ẹ̀ níbikíbi. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, ìwé bẹ́ẹ̀ wà ń bẹ̀. Ọlọ́run dẹ̀ gbé wọlé, a dẹ̀ ráàánú gbà. Gbogbo àgbáyé náà dẹ̀ rí. Bọ̀ǹgbà tó wá súnmọ́ wípé ká ṣe declaration yẹn, mo sọ fún olórí number two, mo ní èyí tẹ́ ẹ kà lọ́jọ́ sí tó wà lọ́wọ́ yín, mo ló ti yàtọ̀ o sí èyí tá a máa lò ń sìn yìí o. Mo ní ṣe mọ̀ pé nítorí ọ̀la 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 ọ̀la, ọjọ́ ti gorí ẹ̀, àwọn nǹkan kan náà dẹ̀ ti ṣẹlẹ̀ tá ń láti sọ̀rọ̀ nípa ẹ̀ nínú document yẹn. Mo náà láti mẹ́nu bà á. Mo ní so mo ti change ẹ̀, mo ti change ẹ̀, mo ti fi àwọn nǹkan kan kún láti lè fi hàn àgbáyé lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, mo ti fi kún. Mo ní nǹkan tí declaration yẹn dẹ̀ dúró lé lórí ní pé gbogbo wa lápapọ̀ la sọ wípé à ń lọ lé, ó ti tó, ìyà yìí ti pọ̀ jù. Mo ní gbogbo ọ̀nà dẹ̀ ni oníkálukú fi ń sọ ọ́, rally ń bí o, flyers o, posters o, oríṣiríṣi meetings, oríṣiríṣi àpérò, oríṣiríṣi ṣá. Mo lóun lóníkálukú ń ṣe. Mo ní so a lè waste ẹ̀, a dẹ̀ lè lọ sign amalgamation míì ká ló kọ ẹrú mi o. Tí Yorùbá àwa ń ṣe self determination tiwa o, àwọn tó ń fẹ́ dìbò kan dìbò tiwọn. A ti ṣe, a parí ẹ̀. Gbọ̀ngbà tí mo wá rí again, ah, ó mà ṣe o, ó ga o. Ìgbà tó tún di pé a tún ṣe declaration, nọ́mbà tún bẹ̀rẹ̀, ah, number one ò mọ̀, number two ò mọ̀, kékeré kan mọ̀, orí ilé ló ti ṣe, orí páànù ló ti ṣe, orí omi ló ti ṣe, orí ewé ló ti ṣe. Nọ́mbà bẹ̀rẹ̀ oríṣiríṣi o. Mo ní Ọlọ́run o, kábíyèsí o, wọn ò tún mọ̀ tún mọ̀ kínní yìí báyìí again, kí ló tún fa wàhálà fún àwọn ará bíi? Mo wò pé mi ò tiẹ̀ ráyè, kéèyàn ṣáà remain focus ní toró lórí iṣẹ́ oríṣiríṣi tá a tún láti ṣe nípasẹ̀ ti declaration. Ó níbi tó ń láti dé, gbogbo nǹkan tá a láti tún ṣe, gbogbo yẹn ni mo máa fojú tèmi sí, mo fọkàn sí o. Ni mo ṣáà rí i pé mo ṣe àwọn iṣẹ́ yẹn bọ́lọ́run ṣe rán mi. So technically, èmi ṣe iṣẹ́ tẹ̀dọ̀ tèmi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ní àṣeyọrí. So side àti reclaim, tẹ bá declare, dandan ni ká reclaim, ìyẹn dandan ni. Nígbà tá a ti lo system tí àwọn other Africans máa ń lò, kí ni system tiwọn? Tí wọ́n bá fẹ́ gbàlú wọn, reclaim attack ni. Àwọn fẹ́ gba nǹkan wọn, attack. Àwọn fẹ́ gba nǹkan wọn, attack. Á dẹ̀ dógún oní gbogbo ogun tí ó gbọ́n jà yẹn bọ̀. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àwa bí Ọlọ́run, àwa dẹ̀ gba ọ̀nà Ọlọ́run fún wa mọ̀nà dáadáa tó ní ìrọ̀rùn nínú. So bá a ṣe ń gbé ní ẹsẹẹsẹ yẹn, step by step, a dẹ̀ gbé dé declaration ló sì ó kú ká reclaim. A láti reclaim nǹkan tó jẹ́ tiwa, ká lè occupy ẹ̀, so interim government á lè bẹ̀rẹ̀. Ah, mo bá rí pọ́n tún, wọ́n bá tún change ọwọ́, wọ́n bá tún dàrú. Ah, kò mọ̀ ń pẹ̀, èèyàn kò mọ̀ ń pẹ̀, kí ni kò mọ̀ ń pẹ̀? Mo ní wọ́ Ọlọ́run, ṣàánú fún mi báyìí o. Kí ló ń try láti ṣe delay again? Kí ló dé tá ara bí ń try láti delay, delay, distract, distract?
Ariwo yìí bá pọ̀, èébú yìí, wọ́n bá tún wá manufacture èébú yẹn. Ó dà nǹkan lọ factory kan ni wọ́n ti lọ kó, wọ́n lọ gba order yẹn, wọ́n bá gbé èébú yìí síta, wọ́n tẹ̀ tún wá pọ̀ sí i. Ha, mo ní ìwọ lọ, àwọn ò mọ̀ pa declaration, àwọn ò ṣe ariwo declaration tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀ pa máa ṣe rally. Èmi tọ́lọ̀ ń fún lórí ọ̀fẹ́ yẹn náà nìyí. Èmi ni mo ní idea yìí, èmi lọ́nà ń fún, èmi ni mo kọ́ mọ̀ pẹ̀lú idea. Ó ṣe tún wá dọ̀ràn báyìí nígbà tá a yẹ sọ́tọ̀ pé kó lè jẹ́ àǹfààní fọ́mọ Yorùbá? Ìgbà táriwo yẹn pọ̀, mo wá ń wò pé wò ó, mi ò tiẹ̀ ráyè bọ̀. Nǹkan tó wá tún wá ń ṣẹlẹ̀ ń sìn, abára fẹ́ ṣe reclamation. Ah ah, mo bá rí i pé olórí number two, wọ́n ń sọ bí ẹni pé àwọn ò tiẹ̀ mọ̀ pé àbáwọn ò gbọ́ rí. Ah ah, mo ní nǹkan ti ṣẹlẹ̀ o. Kébó la tún gbà jáde yìí báyìí? Ah, gbogbo ètò oríṣiríṣiríṣi tá a ti sọ, tá a ti ṣe pé a ti ready o, tẹ́ bá máa reclaim o, nǹkan báyìí nǹkan ó ti wà lẹ̀, nǹkan báyìí nǹkan wọ́n ti ṣe, nǹkan báyìí nǹkan wọ́n ti ṣe. Ah, ẹ́ olórí number two bá tún ṣe bẹ́ẹ̀ pé àá, mo ní ìwọ Ọlọ́run máa gbà mí. Ohun bá tún change, àwọn ìjọba báyìí, kíní kan. Mo ní ìwọ Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba wà ń bẹ̀, ìjọba wà níbi tó wà, àbájọba jà, àgbà kankan lọ́wọ́ ìjọba. Àlàyé ni àwọn lọ́lé ni ẹ̀tọ́ wa ni, kò sẹ́ni kankan tá ò ní anything, ká máa lọ́lé ni. But kó mọ̀ ní pé bóyá àwọn kan ní àwọn ẹ̀ o, irọ́, àwọn ò gbà, àwọn ò tí ì ní nǹkan ogun tó, àwọn ò tí ì ní nǹkan ìjà tó, àwọn ò tí ì palẹ̀mọ́ tó. Ìjọ wo lẹ fẹ́ palẹ̀mọ́ dé ẹni tẹ́ fẹ́ face ẹ́? Ìjọba Nàìjíríà tẹ́lẹ̀ fẹ́ face, ìjọ wo lẹ fẹ́ palẹ̀mọ́ bá ní adúrú nǹkan tó ní over the years? Ìjọ wo lẹ fẹ́ palẹ̀mọ́ bá? Ká má tanra wa o, àwọn ò tiẹ̀ dẹ̀ wá palẹ̀mọ́ ogun náà. Tó kí ló dé ta fẹ́ jagun? Ẹ̀tọ́ wa ni náà. Nàìjíríà signatory sí ni, ó ṣe dọ̀ràn. Ó easy, self determination right easy now. Ẹni right àti ṣèjọba yín, ṣègbésí ayé, ṣe gbogbo ẹ̀, ó wà ń bẹ́ẹ̀ tí ò dẹ̀ ní sí interference látọ̀dọ̀ ìjọba tẹ́tí fẹ́ ṣe ìjọba tiyín. Eléyìí Ọlọ́run dẹ̀ ló ṣe nírọ̀rùn fún wa náà. Ṣé bó ti dá wa ní ẹ̀yà, ó ti ṣe gbogbo ẹ̀ lọ́tọ̀ fún wa. A dẹ̀ ń ṣe gbogbo àlàyé èyí, gbogbo ẹ̀ là ń sọ, là ń sọ. Tẹ bá mú èdè kúrò, ó ti pín. Tẹ bá ṣe lè, ó ti pín. Ẹ́ níjọ́ wo lẹ fẹ́ palẹ̀ mọ́ báwọn ìjọba yẹn tó lọ́dà ṣe gbọ̀nà ìjà láṣẹ gbọ̀nà peace, pé kí gbogbo ẹ lọ peacefully? So Yorùbá nation á wà ní peace, ní Nàìjíríà á wà ní peace, so a lè ní good relationship. A ti wọnú ara wọ already, so kí wàá ló dé ta fẹ́ fogun pín? So yẹn ni àwa ṣe gbọ̀nà peace now. Wọ́n dẹ̀ ń sọ ẹ àwọn kan ẹ ó dáa tí wọ́n bá ní wọ́n ti tẹ́ pé àwọn náà ti fẹ́ ready yẹn láti reclaim, kọ́ lọ mú nǹkan kan wá, kọ́ lọ mú ẹ̀rí kan wá. Ní ta ti sọ tẹ́lẹ̀, ta ti parí ẹ̀, ta jẹ́ pé ọjọ́ là ń mú. Mo wá ṣẹ́rí lọ mú nǹkan wá yẹn, mo wá gbọ́ ohùn yẹn, fáfá ohùn yẹn láti ọ̀dọ̀ olórí number one. Ṣe mọ̀ pé àwọn tán yí wọn ká, báwọn náà ṣe ń sọ nìyẹn. Mo ló ti tán, wọ́n ti dọ́dọ̀ olórí number two náà. Mo ní kí lẹ fẹ́ mú wá o? Téèyàn bá ní òun jà fún ìran ẹ̀, téèyàn bá lòun jà fún ìran ẹ̀, tí ó bá jẹ́ pé àwọn ìran ẹ̀ tó ń jà fún, tó bá nídìí kankan tó mọ̀ pé kíní yẹn ṣe pàtàkì, téèyàn kan ò bá get ẹ̀, ẹ̀yin náà get ẹ̀, ẹ̀yin náà lọ get ẹ̀. Ó ṣe wá jẹ́sìn là ń sọ̀rọ̀ ẹ ẹ ẹ lọ mú kinní kan wá, ẹ tọ́lọ́pàá bá mú yín, báwo lọ́lọ́pàá ṣe máa mú wa nígbà tá à ń ṣọ̀daràn? Àjálè náà, ṣe bí nǹkan wa là ń claim ìgbà tá à dẹ̀ ṣe criminal ẹ à ń ṣe criminal náà. So ń bo lọ́lọ́pàá ti fẹ́ mú wa? Ọlọ́pàá tó bá mú wa, ó ń wájà ni náà, ó ń wá ìjà. Kí ló dé tó fẹ́ mú wa lórí ẹ̀tọ́ wa? Àwa la ní. Ṣó fẹ́ sọ pé Yorùbá kọ́ làwa ta wá béèrè ẹ̀ ni? Adẹ̀ là ṣe mọ́ pẹ̀lú ẹ̀ Nàìjíríà tó ló ṣe dọ̀ràn. A padà sílé. Ṣe bí Yorùbá ti wà kí Nàìjíríà tó wà.
Yorùbá ti wà kí amúnisìn tó wà náà. Yorùbá ti wà kán tiẹ̀ tó sọ wípé àwọn wá láti máa bá wa ṣòwò, kán tiẹ̀ tó múra wọn lẹ́rú. Àdẹ ń lọlé tó kí ló dé bí yẹn ṣe fà ọlọ́pàá fẹ́ mú wa fún yẹn? Ṣé tọ́lọ́pàá bá mú wọn máa gbà wá gbà wọn lẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá ṣe máa mú wa? Èwo làbọ̀rọ̀ gba ẹnì kankan lẹ̀ lórí ilẹ̀ wa? Ọlọ́pàá tó bá ṣe yẹn ń tọ́jà ni o, ó ń tọ́jà ni. Wọ́n ṣe bó ṣe tún di pé ó tún yí nìyẹn o. Mo ní wọ́n lọ declaration, oríṣiríṣi àdójúkọ, reclamation tún dé o, àdójúkọ tún dé. So olórí number two ìsọ̀rọ̀ síbẹ̀ ní pé wo kíní yìí, ó ní èrò àròjinlẹ̀ ṣá. Ó ní láago mélòó tó bá jẹ́ pa ti ṣe ń gbà yẹn ń kọ́, ó ṣe wá jẹ́sìn tọ́dún ti tán yìí ní àròjinlẹ̀ tó ṣẹ̀rẹ̀ wà lórí ẹ̀. Kò ṣeé wọdún tó ń bọ̀. Ẹ má jà dájú àwọn ọmọ Yorùbá o. Àti mo wá tún wá wò ó pé ó mà ṣe o, kí ni mo máa tún ṣe báyìí? Èmi ti ṣe side ètò Ọlọ́run mi, mo ti ṣe tán. Èyí tó kù ti máa ṣe nígbà tó di pé wọn kò sẹ́ńtà rí structure àrí nǹkan kan, òun náà ní interim. Mo dẹ̀ ti ṣàlàyé fún yín bí mo ṣe lọ ṣe nígbà tí mo bẹ Ọlọ́run pé ah hey, àmàrẹ́ èèyàn a lè declare. Bọ́lọ́run ṣe sọ fún mi nìyẹn pé òkè, lọ sí ilé iṣẹ́, lọ sí ilé iṣẹ́, lọ sí ilé iṣẹ́, lọ bèrè èèyàn báyìí, lọ bèrè èèyàn báyìí, lọ bèrè èèyàn báyìí, láwọn tí mi ò mọ̀ rí, mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ orúkọ wọn láyé rí. Ẹ máa rí ṣé bọ́n máa fẹnu ara wọn sọ, gbogbo àgbáyé máa gbọ́. Tán bá ṣe swearing wọn, wọ́n máa fẹnu ara wọn sọ. Wọ́n ṣe jẹ́ pé àwọn náà wà ní interim, wọ́n máa sọ. Mi ò wò pé anyway, interim ṣèbí fìdí hẹ́ni ìwọ̀nba ìgbà ṣe kélé ni. Ọmọ Yorùbá tán bá ti ready, ṣebí kan máa lọ ni. Tán wà interested nínú ipò, nínú oríṣiríṣi ipò, á fún wọn láàyè láti lè lọ bọ́ síta pé àwọn fẹ́ contest. Then ipò dẹ̀ máa pọ̀ ńlẹ̀. Kì í ṣe pé state mẹ́jọ tá à ń gbà yìí náà. Kí ló ṣẹlẹ̀? Yorùbá nation máa ní tiẹ̀ náà, a máa lórílẹ̀‐èdè tiwa ní oríṣiríṣi tọ́mọ Yorùbá bá ṣe fẹ́. So that's why tí mo ṣe wò ó pókè àwọn ilé ìkú mọ̀ wọ́n, kàn ṣiṣẹ́ yẹn. Tán bá ti ṣiṣẹ́ yẹn, wọ́n bá gbà díẹ̀, àwọn náà dẹ̀ lè lọ dìbò. Ẹni tó bá hẹ̀dẹ̀ nìkan ni ò lè dìbò mọ́, ẹ ní ò lè gbégbá àbò, sorry, contest. Àwọn lè contest, but ẹni tó bá hẹ̀dẹ̀ ò lè contest mọ́. Then the blueprint tá máa lò tọ́lọ̀ ń ṣe fún mi, ó gbélé mi lọ́wọ́ ni. Ibẹ̀ ni mo ti máa yọjú again ipe tí wọ́n bá ti bẹ̀rẹ̀ nǹkan báyìí, a máa ṣe Yorùbá Sovereign Conference, a máa ṣe léyìí, wọ́n máa dìbò, wọ́n máa ṣe léyìí, a máa gbé ìgbésẹ̀ lórí owó, lórí eléyìí. Gbogbo blueprint yẹn, Ọlọ́run ni ó ṣe é. Ṣebí lára ẹ̀ la ti ń sọ díẹ̀díẹ̀ tí àwọn àpapọ̀ orílẹ̀-èdè náà ti ń lò nú ẹ̀ yìí, làwọn náà ti ń múnú ẹ̀, wọ́n ti ń múnú ẹ̀ lò gbà tán rí pé ó wúlò lóòótọ́. Àwọn ọmọ Yorùbá gan ta ní àti ẹ̀ tí ìlú pàápàá, àwọn tí ń mú lò nú ẹ̀ ní kíákíá lára blueprint Ọlọ́run fún mi nì tí mo dẹ̀ ń sọ. Gbà táwọn gbọ́, wọn ò gbọ́ tán, àwọn náà ti ń lò nú ẹ̀. Àwọn ọmọ Yorùbá ta ní ó sì wà ń bẹ, á dẹ̀ máa lò ó lágbára Ọlọ́run. Tó gbà tí wọ́n á wò pé ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde o, ẹ já lọ ṣe àti reclaim náà, bá tún gbé ogun o. Behind the scene, mo ń sọ fún yín, tí wọn ọ̀dọ́ kankan kó má jáde tí ò bá ti ṣe yí pé number two ló pe ló pè yín jáde, ẹ gbọ́dọ̀ bọ́ta, madam kò gbọ́dọ̀ kú. Ó ṣèpàdé pẹ̀lú àìmọye wípé tí number two tí ò bá ti pè wọ́n, wọn gbọ́dọ̀ bọ́ta. Mo ní ìwọ Ọlọ́run, ní tá à ń ṣe yóò ń ṣe lórí èèyàn kan àbí orí ìran ni. Mo ní kí ló dé báyìí tí wọ́n ṣe ń ṣe báyìí? Kí ló dé tí lady náà tó ń ṣe báyìí? Ah, Ọlọ́run máa ṣàánú fún wa o. Àwọn ìdí o, àwọn ti fẹ́ ṣe declaration o, wọ́n máa ní wọ́n ti pe àwọn o, káwọn yí padà o, torí àwọn ti ṣe òótọ́. Mo ní ẹ máa gbà wá báyìí nítorí Ọlọ́run. Ṣé mo tún máa tún wá dá sọ̀rọ̀ security wo ni ó dáa? Kò sí wàhálà. Ṣé kàṣà ti délẹ̀ lérí?
Kí ìyanu ti ṣẹlẹ̀. Àní kí gbogbo àwọn ọ̀dọ́ wa, kíyà má jẹ wọ́n mọ́, kíyà má jẹ ọmọ Yorùbá. Ìyà ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù nítorí Ọlọ́run. Wọ́n tún bẹ̀rẹ̀ sí pín wẹ́lẹ́wẹ́lẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n Yorùbá, ẹ gbọ́ o. Wọ́n bá tún pín wẹ́lẹ́wẹ́lẹ́, àwọn ní bọ́ta, àwọn ní bọ́ta rè pé rally làwọn máa ṣe. Ẹ́ mo ní rally dìgbà wo? Tó bá di point kan, even nínú ìjàngbara, mo rí clip kan wò nípa àwọn Ambazonia or something like Ambazonia náà ni ní Cameroon. Nínú àwọn olórí wọn tó ń ṣe àmójútó ìlú wọn ní exile, government in exile làwọn ń ṣe. Àwọn ò ṣe government in exile o, government ní orílẹ̀-èdè wa làwa ti fẹ́ ṣe tiwa o. Ah, exile ṣe jẹ́ nígbà tá lórílẹ̀-èdè tó pọ́ lọ́run ló dá wa. Mo ní ìyẹn wá ń sọ, mo wo clip wọn, ìyẹn wá ń sọ wípé òun sọ fáwọn èèyàn àwọn wípé tó bá di stage kan, rally ò ní wà significant mọ́. Mo wá rẹ́rìn, mo ní à ìlú táwa tiẹ̀ wà, àwọn ò tiẹ̀ ka rally kún protest, àwọn ò kò ní meaning sí wọn. Àwọn tẹ́pọ́n máa tún pa àwọn èèyàn ni. Ṣébò náà fi pa àwọn ọmọ ọlọ́mọ níjọ́sí ní Lẹ́kí tán ní kò ṣẹlẹ̀. Kọ́lọ́n bá wa foríjì wọn, kọ́lọ́n bá wa tù àwọn family wọn nínú. Mo ní wọn mà ní kọ́kọ́ mà ní ìtumọ̀ sí wọn. Mo ní that's why tèmi ṣe fẹ́ hun rally tí number two fẹ́ ṣe, mo fẹ́ hun mọ́ declaration so that á ní meaning. Gbàtó dẹ̀ yàtọ̀ dẹ̀ tún wá ń sọ ẹ rally ni, rally ni. Mo ní ọjọ́ ń lọ, ẹ jẹ́ à focus sí kinní yìí o. Gbàtó dẹ̀ yàtọ̀ dẹ̀ wá di pọ́n pè pé ẹ títí 2023. Mo lọ́rọ̀ tí nítumọ̀ 2023. Mo ló ti dà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, 2022 òun ni ìrìn àjò tèmi ń bẹ Ọlọ́run fún, ká ti ní ká ti jókòó nínú ìjọba orílẹ̀-èdè Yorùbá. Mo ní so mí pé bóyá mo máa tún bẹ̀rẹ̀ sí í ṣe ìgbésẹ̀ lórí reclamation nìyẹn. Mo bá tún bẹ̀rẹ̀, mo wá ń kọ ipe láti lè show pé peacefully ni gbogbo nǹkan bá ṣe máa ṣe reclamation, nǹkan tó ń jẹ́ reclamation. A bá tún kọ notification, gbogbo ẹ̀ mo bá tún kọ. Even àwọn tó fẹ́ jáde ńgbà yẹn, mo ní ẹ má jáde, ẹ jẹ́ kí n kọ gbogbo kinní tá a bá kọ, so that tá a bá débi tá à ń lọ, à á sọ fún wọn wípé we come in peace o, ẹ jọ̀ọ́, àwa la ní bíbà yìí o, àwa la ní border yìí o, àwa la ní ilẹ̀kùn yìí o, àwa la ní ilẹ̀ yìí o, àwa la ní ilé yìí o, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ mú paper yẹn, ẹ mú document yẹn fún wọn, so kò ní dàbẹ́ pé agbéjà wá, peacefully la wá. Wọ́n bá wá jàǹgbà náà, àgbáyé rí i pé a ti jàre wọn gan láì tí ìjà ti jàre wọn. Àwọn ọ̀dọ́ try, wọ́n gbìyànjú. Wọ́n bá ti ń ṣe ìpàdé bí wọ́n máa sọ pé ẹ number two, wọ́n ṣèpàdé lẹ́yìn yín o, ẹ wọ́n sọ kinní kan lẹ́yìn yín o, wọ́n ṣáà ń da gbogbo ẹ̀rú. Mo wá ń wò pé ìwọ Ọlọ́run, àṣà ní jẹ́ kọ́mọ Yorùbá tí n bá ní pé mi ò sọ nǹkan kan àbí mi ò ní nǹkan kan, níbo wá ní ká ní kinní fi ẹsẹ̀ lélẹ̀ dé? Àmúnirọ́ ní 2022 a máa ṣe reclamation. La bá tún bẹ̀rẹ̀ sí ní sáré, la bẹ̀rẹ̀ sí ní sáré. Meanwhile, òmìnira account, ìgbà tó ń ṣí tí mo ní kán reopen òmìnira account, tí mo ní kán reopen ẹ̀, àwọn èèyàn tó wá ń fi ìfẹ́ fowó sí kò dàbí tẹ́lẹ̀ o, but wọ́n gbìyànjú. Mo wá take control owó yẹn, mo wá nínú ìgbà tí mo ti rí ibi tí ọ̀rọ̀ ń lọ, tí mo rò pé gbogbo owó tá a ti ná ná ná, gbogbo nǹkan tá a ti ṣe, kò sí plan, kò sí nǹkan kan, ẹ̀dẹ̀ ń tì, ẹ̀ ń tì, ẹ̀ ń tì síwájú. Ẹ fẹ́ lọ bá àwọn tó ń dìbò, ẹ bá ṣe mistake yẹn, sign amalgamation mi nìyẹn. Ọmọ Yorùbá ò lè survive ọdún 4 míì, ah, ọdún kan gan kò ṣeé ṣe. Mo máa ní kí sister mi ṣe àwọn clip kan tí àwọn ọmọ ọ̀dọ́ Yorùbá kẹwo bọ́n ṣe rí. Kí ló dé? Ah, ó dẹ̀ máa ń ká mi lára gan-an, ó máa ń ká mi lára. So owó yẹn, mo wá ní òkè, ẹ mú dání. Àwọn nǹkan tá a bá máa ṣe, logistics tá a bá máa ṣe nípa ọ̀rọ̀ ààbò fún àwọn tó máa lọ dúró sí gbogbo àyíká, kí ló ń pè border, agbègbè bí something like that, Bọ́ọ̀lù wa ṣá tó máa nǹkan ààbò tán máa need láti lè dúró síbẹ̀, torí ẹlòmíì, welfare, medical, logistics, òun ní owó ò sí ń bẹ̀ láti ṣe nǹkan kan mọ́. Ìwọ̀nba owó tó wà, because ẹlòmíì, tẹ bá tiẹ̀ ní pòkè ẹ wá lọ ṣe léyìí, ẹ máa gbọ́ táwọn ọ̀dọ́ yẹn máa sọ pé à ẹ iṣẹ́ òòjọ́ làwọn ń ṣe, iṣẹ́ òòjọ́ táwọn ń ṣe yẹn ń kọ́, àwọn òòjọ́ yẹn làwọn mú wálé. So táwọn ò bá ní sílé, tó rà sọ fún ọ pé táwọn bá ti kúrò báyìí, ìyẹn wọ́n máa wà ní àti reclaim títí gbogbo ẹ̀ máa fi àwọn ìntàrí máa fi ní kán máa bọ̀ ńlé ni. Tí wọ́n wá sọ pé à táwọn bá máa ṣe yẹn, àwọn máa ń fún àwọn ìyàwó wọn lówó lójoojúmọ́ ni, báwo làwọn ṣe fẹ́ ṣe? Kẹ bá mọ ibi tán ba ìlú jẹ́ dé. So à láti máa ronú bá ṣe máa ṣe logistics yẹn, then welfare, then a tún máa ronú pé òkè ibi tán bá wà yẹn, jíjẹ mímu wọn, if there should be any medical need, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo yẹn la bẹ̀rẹ̀ sí forí rò. Ló di pé owó tí ó wà ńbẹ̀, mo rí i pé àwọn ọmọ Yorùbá ti bínú, wọn tiẹ̀ fowó sẹ́ni account mọ́. Anyway, èmi náà dẹ̀ béèrè, mo wá ń wò pé anyway, tá a bá ń ṣe reclamation, ọmọ Yorùbá máa rí ẹ̀rí wípé a ti ń ṣe reclamation o, àwọn èèyàn yìí nídìí logistics, welfare àti medical o. So ẹlòmíì gan tí ò bá tiẹ̀ mówó wá, bó bá ní òun wá, òun fẹ́ mu wá in kind ni, kò ṣe nǹkan kan kán mu wá. Tó bá ṣe pé cash lẹ fẹ́ máa, bó ṣe nǹkan, bó ṣe motorcycle kìíní, kò oríṣiríṣi nǹkan tẹ bá ní tẹ fẹ́ mú wá, ẹ lè mú wá, torí gbogbo ìtàn ti ṣe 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 láti ọdún bíi 3, kò sí nǹkan kan, kò sí kankan. Gbogbo nǹkan tọmọ Yorùbá ti rà, walkie talkie, motorcycle, gbogbo ẹ̀ kò sí, kò sí ńlẹ̀. Gbogbo nǹkan tí ó jẹ́ nǹkan ààbò fọmọ Yorùbá tẹ́pẹ́ a ti ṣètò ẹ̀, tá a ti ṣe gbogbo ẹ̀ tá a ti ṣe tẹ́lẹ̀. Number two àti madam kò gbọdọ̀ kú, wọ́n lè ṣàlàyé fọmọ Yorùbá. So a fẹ́ ṣe reclamation sìn, wọ́n ló tì rally ni, wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ jáde. Ìṣòro tí yóò tẹ o, a ní ká lọ reclaim tó jẹ́ tiwa. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò mọ ẹ̀yà, kò mọ anybody o, àpapọ̀ ni challenges yìí, kò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ọlọ́run ní jẹ́ kí ibi ṣẹlẹ̀ sọ́dọ̀ wa, kò mọ anybody. Kọ́lọ́n kó ṣàánú fún wa ní. Ṣé bẹ́ẹ̀ oríṣiríṣi àyàn tán ti pa? Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, àwọn daddy wa tán wá láti Amẹ́ríkà, kọ́lọ́n kó foríjì wọ́n. Ní ọ̀dọ̀ wa lamẹ́ríkà ń bẹ̀ yẹn, wọ́n wálé pé káwọn wá pèsè iṣẹ́ fáwọn èèyàn, káwọn gbé ìlú àwọn lárugẹ. Ṣe wọ́n padà pa ọ̀tá, wọ́n padà pa wọ́n ni, tí àrí àwọn ọ̀tá tó ṣiṣẹ́ yẹn. Ṣé irú ìgbésí ayé tọmọ Yorùbá fẹ́ máa gbé nìyẹn? Àìmọye àgbàlagbà ń lo ìbò ti sún wọn, òtútù yẹn gan tẹ̀ ti sún wọn, fẹ́ wálé. Ká máa sọ pé àwọn ọ̀dọ́ tó jẹ́ pé tẹ́ bá rí clip yẹn, kẹ́ wo ó, ṣé ó yẹ kọ́mọ ọ̀dọ́ Yorùbá rí báyìí? Gbogbo kíní dẹ̀ máa ń kà mí lára. Ókè, ká reclaim sìn, ẹ bẹ̀rẹ̀ sí tún tako reclamation torí ẹ fẹ́ dé 2023. Báwo la ṣe fẹ́ ṣe yẹn báyìí, ọmọ Yorùbá? Báwo la ṣe fẹ́ ṣe ẹ́? Mo dẹ̀ ń gbìyànjú, mo ń gbìyànjú ètò Ọlọ́run rán mi. Èmi ni mo mọ nǹkan tí mo rí, mo mọ nǹkan tí mo mọ̀ pé ìyà kò, ìran mi ò gbọdọ̀ parun, ìyà yóò dẹ̀ gbọdọ̀ continue, torí mo mọ̀ pé Ọlọ́run ò ránṣẹ́ ìyà sí wa. Wọ́n sọ fún mi tí mo mọ̀ ní, tí mo ní fact ẹ̀ lọ́wọ́. Kí wá ló dé? Ó ṣáà nídìí táwọn kan fẹ̀mí wọn lélẹ̀ lé lórí. Ọkọ mi wà ń bẹ, ìyálé mi wà ń bẹ, àìmọye ọmọ ọlọ́mọ. Ó ní sacrifice táwa gan ṣe lẹ́mi tí mo bá yín sọ̀rọ̀ yìí. Ṣé wàá yẹ ká ní pẹ̀lú gbogbo ìyà àti gbogbo sacrifices yìí, ó yẹ kí ìyà tún máa jẹ ọmọ Yorùbá ni? Kí ló dé? Èmi mo mọ nǹkan tí tó wà nídìí kìíní. Àmì ṣe bí ìgbà mọ anything, mo ṣáà mọ sacrifices tí family mi ti ṣe lórí ẹ̀. Mo mọ tèmi fúnra mi ti ṣe, tó jẹ́ pé nǹkan táwọn kan máa fi sán ni kán máa búra wọn tó tí ẹ̀kan mi ná. Mi ò ráyè àwọn yẹn, mi ò dẹ̀ rẹ̀ profit reward lọ́wọ́ anybody. Ọlọ́run ló rán mi, Ọlọ́run náà dẹ̀ lọ́ba ẹlẹ́sàn. Mi ò gbapò, mi ò gbó lọ́wọ́ anybody. Anybody ò lè nínú àjò ńjọ́ tá a ti ní àjò yìí, òun fún mi ní one dime rí àbí wọ́n kọ́ bọ̀ láyé, àbó òun ra nǹkan kan fún mi, àbó òun fún mi ní nǹkan kan. Kí ló dé?
Mo dẹ̀ ń gbìyànjú tèmi, ẹ̀ dẹ̀ máa máa takò takò. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni? Ṣé èmi gangan, èmi orúkọ mi ni, àbí orúkọ mi ni orúkọ Yorùbá Nation ni, àbí company mi ni? Ṣé bí gbogbo òran ni, gbogbo wa ni? Ẹ̀ dẹ̀ ń gbógun, ẹ̀ ń gbógun. Kí ló ṣẹlẹ̀? Ká ṣe reclamation sí, ẹ bẹ̀rẹ̀ sí akọ̀, ẹ̀ ń ṣe ogbẹ̀, wọ́n sọ oríṣiríṣi nǹkan tó jẹ́ tiwa máa reclaim ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sígbà tá à ní débẹ̀. Kọ́ ni ẹ àwọn ti gbọ́ o, àwọn ọ̀dọ́ kan, wọ́n fẹ́ lọ bà nǹkan jẹ́ o, wọ́n fẹ́ lọ da nǹkan rú o. Mo ní ẹ́, níbo lẹ wà? Níbo lẹ wà láti ijọ́ o tẹ́ ẹ sọ̀rọ̀ tí gbogbo ẹ fi di báyìí? Ó dáa, mo gbà nǹkan tẹ́ ẹ sọ. Ṣé kémi tó wọ ìrìn àjò yìí, ẹ ti gbàgbé pé ariwo wọn máa jà ní tó bá dàrú, tó bá para wọn, tó bá ṣe nìkan, United Nations ò ní wá? Ṣe bá riwo nǹkan tó ń pa nìyẹn? Àwọn ọ̀dọ́ yìí kan náà ni wọ́n ń gbé nǹkan burúkú yẹn sí lọ́kàn. Wọ́n máa jà ní, wọ́n máa para wọn ní, wọ́n máa ṣe ni. Gbọ̀ngbà tọ́lọ́run dẹ̀ ṣàánú mi nígbà tí mo dé, tọ́lọ́run dẹ̀ ní kí n máa ṣàlàyé ṣàlàyé, Ọlọ́run fọwọ́ bọ everybody lọ́kàn náà. Kò sí ọ̀dọ́ kankan tó ń ṣe wàhálà, kò sí ọ̀dọ́ kankan tó ń ṣe wàhálà. Wọn ò dá anybody láàmú, wọn ò ṣe wàhálà kankan. Tó bá jẹ́ ìlú míì ní òkè ní ilé Òkè Ọya, kí ni ọmọ Debra yẹn ṣe? Ọlọ́run foríjì, tó fi jó dànù. Wọ́n jó dànù, àwọn tó mú wọ́n jólé, wọ́n jó ilé ọlọ́pàá, wọ́n jó anywhere ní tẹ́pẹ́. Àwọn olórí wọn bẹ̀, wọ́n bí wọ́n dákán sọ̀rọ̀, wọn ò rẹ́nikẹ́ni mú. Àwọn ọ̀dọ́ tí wá ń bì, wọn ò ṣe bẹ́ẹ̀ ìgbà tí wọ́n wá pààyàn ní Ọ̀wọ̀. Kọ́lọ̀ ń foríjì àwọn tó ń pa, kọ́lọ̀ ń bá wa tu ìdílé wọn nínú. Àwọn ọ̀dọ́ Yorùbá ò jáde láti jóbi kankan, láti pa èèyàn kankan náà. Àwọn ọ̀dọ́ Yorùbá ò láwọn máa retaliate náà. So kí ló dé tẹ wá ń fi ìlọkulọ̀ lọ́mọ ọ̀dọ́ Yorùbá ń sìn? Kí ló dé tẹ sọ pé wọ́n fẹ́ bà nǹkan yẹn, fẹ́ dà torí kíni? Kí ló dé tẹ máa sọ nǹkan tí ò jẹ́ tọmọ Yorùbá mọ́ ọmọ Yorùbá náà? Kí ló ṣẹlẹ̀? Ṣe bóríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tó yẹ pé ọ̀dọ́ lè bínú, kan ti bínú react, tó yẹ pé kápẹ́ lókè náà ní Òkè Ọya, nǹkan kínkínní wọ́n ti dalẹ̀ láàmú, wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Àwọn ọ̀dọ́ wọn ti bà nǹkan jẹ́ rẹpẹtẹ. Pọ̀tí irú àwọn ọ̀dọ́ tiwa, wọ́n sì ní sùúrù yìí náà ní. Wọ́n dákẹ́, wọ́n ní sùúrù. Ìyà ń jọ tàwọn, wọ́n ní sùúrù. Kò síṣẹ́, wọ́n ní sùúrù. Kò sówó, wọ́n ní sùúrù. Kí ló dé? Kí lẹ fẹ́ látọ̀dọ̀ wọn? Kí ló dé tẹ̀ ń sọ nǹkan tí ò ń ṣe tiwọn mọ́ tiwọn? Ẹni wọ́n fẹ́ bà nǹkan jẹ́, ẹni wọ́n fẹ́ dà nǹkan rú ni. Níbo náà ti fẹ́ bà nǹkan jẹ́? Níbo náà ti fẹ́ dà nǹkan rú? Wọ́n fẹ́ claim nǹkan tó jẹ́ tiwọn ni o. Kò dẹ̀ sẹ́ni tó lè bá wọn ṣe. Ọlọ́run àti àwọn fúnra wọn náà lè ṣe. Àṣẹ bí bàbá wa sọ wọn, tó bá dójú ẹ̀, àwa la máa jà fúnra wa. Ṣé mọyì ọdún tí bàbá ti sọ? Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run dalẹ̀ fún wọn. Ṣé mọyì ọdún tán ti sọ? Ṣé kò ṣẹlẹ̀ ń sìn? Ta ló fẹ́ bá wa ṣe? Wọ́n dẹ̀ wá ń sọ oríṣiríṣiríṣi nǹkan láti máa fi ba ọkàn àwọn ọ̀dọ́ yẹn jẹ́. Tọ́lọ́pàá bá mú yín, kí lọ́lọ́pàá fẹ́ mú yín fún lórí nǹkan yín gbà tẹ̀ ń ṣe criminal? Ẹ lọ jí ni, ẹ lọ jí. Àwọn kan ní bóyá wọ́n fẹ́ hijack. Kí ló ń jẹ́ hijack? Òyìnbó hijack, ó fẹ́ jí nǹkan tí ò ń ṣe tiẹ̀ ní, ó fẹ́ gba nǹkan tí ò ń ṣe tiẹ̀, àbí ó fẹ́ fi agídí lọ lo nǹkan tí ò kì í ṣe tiẹ̀. Hijack nìyẹn. Ó fẹ́ fagídí lo nǹkan tí ò ń ṣe tiẹ̀. À ń sọ reclaim, reclaim ṣe jẹ́ ọmọ hijack. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Mo ní ẹjẹ́ yẹn sọ òyìnbó mọ́. Tá ẹ̀ bá gbóyìnbó, ká ẹ máa sọ Yorùbá. Yorùbá gan la máa sọ, pàápàá ní orílẹ̀-èdè Yorùbá. Kí ló dé tẹ̀ ń sọ òyìnbó? Ẹ yé sọ òyìnbó mọ́. Reclaim là ń sọ̀rọ̀ ẹ̀, á gba nǹkan wá padà. So ẹ má máa sọ òyìnbó kóyìnbó. Àwọn kan bá ní ẹ, wọ́n ní ẹ kán lọ mú document wá, kán lọ mú document wá pé ẹ kán tó lè bọ́ta. Wọ́n ní wọ́n ń wá proof document. Mo ní ìyẹn ló rọrùn jù. Ṣe rí proof document yẹn, òun ló rọrùn jù láyé láti mú wá. Mo ní ẹ ṣe, ẹ jọ, kí la dúró lé lórí? Self determination gẹ́gẹ́ bí kíni? Indigenous people. Ẹ ṣe, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Orílẹ̀-èdè ìran tí wọ́n ní èdè kan náà, àṣà kan náà, ìtàn kan náà, tán ní territory, ilẹ̀ kan náà. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn, indigenous people nìyẹn. Ok, àwa ní pé a fẹ́ pé kí right wa sí self determination, pé àwọn èèyàn tán lè kóra wọn jọ, tán ṣèjọba ara wọn, ṣègbésí ayé ara wọn, Kán ṣe gbogbo nǹkan wọn independently. Ẹ ṣe, ẹ jọ, proof wo ni wọ́n tún wá o? Proof tó wà ńlẹ̀ already tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ló fún wa ní proof yẹn. Ọlọ́run ọba ayérayé tó dá ayé òun ọ̀run, òun ló fún wa ní proof. Òun ló gbé proof fún wa. Proof wo lẹ tún wá kiri? Ọlọ́run ti fún wa ní proof now. Ó ti dá wa lórílẹ̀‐èdè, ó fún wa ní èdè. Ọba tó ní agbára ọ̀rọ̀ ni àṣírí ọ̀rọ̀, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. Òun lọ́ba ọ̀rọ̀ tọ́rọ̀ ń gbénú ẹ̀. Òun ló mọ àṣírí ọ̀rọ̀ o. Òun ló sọ fún wa, òun ló fi èdè Yorùbá ló fi sí wa lẹ́nu o. Kò jẹ́ ká gbọ́ Chinese o, kò jẹ́ ká sọ ti India o, kò jẹ́ ká sọ French o, kò jẹ́ ká sọ òyìnbó wàhálà tá a padà wá kọ́ yìí o. Èdè wa Yorùbá, ó fi sí ahọ́n wa, sí ẹnu wa, sí ibi tó ti ń fi àṣírí ọ̀rọ̀ sí, tó ní ká máa gbé jáde. So ó fún wa lórílẹ̀‐èdè wa, àyè ibi tá a wà, orílẹ̀‐èdè Yorùbá, èdè wa, àṣà wa, proof wa nìyẹn. Àbí kílẹ̀ rò pé proof wo la tún ní? Proof tá à ń lò nìyẹn káàkiri àgbáyé sìn. Proof nìyẹn. Ọlọ́run ló mú wa, Ọlọ́run ló fún wa ní proof wa. Proof yẹn náà là ń lò káàkiri. So proof wo la tún wá? Nǹkan tá a dẹ̀ ń ṣe yìí ni pé èèyàn kan ló máa fún wa ní document. Àwa làwa ń lọ fún wọn ní documentation tiwa. Àwọn kan náà máa fún àwa ní document náà. Ṣé báwa là ń fún wọn documentation tiwa pé à, ẹ gbà o, orílẹ̀-èdè ni wa o, ẹ gbà o, ẹ recognize o, ẹ gbà o, a fẹ́ join UN o as a nation o, but a ti parí requirement torókù requirement pé ìjọba wa, lórí ìjọba wa, gbogbo nǹkan bẹ́ẹ̀ tá a máa submit fún wọn àti passport tá a máa submit, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, copy documentation ni. Àwa làwa máa kó document lọ, kì í ṣe àwọn ló máa fún wa ní document náà. Nígbà tí ó ń ṣe pé àwọn náà fẹ́ sọ wá di orílẹ̀-èdè, Ọlọ́run ti pè wá lórílẹ̀-èdè látàtètè kọ́ ṣe wá. Àwọn amúnisìn ló dá gbogbo sùúrùtù àti wàhálà ilẹ̀ ogun ilẹ̀ báyìí. Àwọn ní ogun ebi, ogun wàhálà, ogun ìdààmú, gbogbo ẹ̀ tán kó sínú ayé àwọn ọ̀tá wa, àwọn náà dálẹ̀, àwọn amúnisìn ni. So kò sí document tí ẹ fẹ́ gbà, ẹ̀yin lẹ máa lọ, ẹ̀yin lẹ máa submit documentation yín. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹ ti reclaim, ẹ ti níjọba yín, ẹ̀hẹ́n, ló bá tán, nọ́mbà recognize yín. Ìyẹn dẹ̀ wá wà láti orílẹ̀-èdè sórílẹ̀-èdè, orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè yẹn, orílẹ̀-èdè yìí. Àwọn náà máa bá yín recognize, máa recognize wa, náà máa ṣe bilateral agreement oríṣiríṣi pẹ̀lú wa. Orílẹ̀-èdè sórílẹ̀-èdè nìyẹn. Orílẹ̀-èdè àwa là á wá ń join ẹgbẹ́, a lọ join UN. So UN á wò pé okay, òun ti approve paper wa, a lè di member. Okay, AU, African Union, a lè join. Wọ́n wo paper. Ṣé báwa la máa lọ submit document ńbẹ̀? Ṣáwọn náà máa sọ fún wa pé ẹ wá o, ẹ wá o? Níbo náà ti ń ṣe irú yẹn? Ẹ̀bẹ̀ tó bímọ ń sìn, ṣé èèyàn kan máa wá bá wípé wá gba birth certificate, orúkọ ọmọ ẹ̀ rèé, ẹ̀ kínní kan rèé? No. Ṣé bẹ́ẹ̀ lẹ máa lọ gbà pẹ̀lú information yín, lẹ máa ṣe documentation now. Gbogbo nǹkan tó yẹ ká ṣe nípa documentation pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run á ti ṣe é. Ọlọ́run dẹ̀ jẹ́ aráàánú gbà. So èèyàn tó ń sọ ẹ kọ́ mú proof wá, proof èwo ni? Proof wo ló tún jọ tọ́lọ́run tó ti fún wa lọ? Ṣé ìlú kan ló máa sọ wípé ẹ mo ti approve yín o, ẹ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè o? Ah, ní àgbáyé tí Nàìjíríà ò ní hàn, tí Nàìjíríà ò ní sọ pé ẹ̀hẹ́n, òun ló wá dà lóhun rú, òun ló fún wọn ní idea, òun ló ṣe kinní kan, òun ló fẹ́ ṣamúnisìn. Ah ah, á wá dàbí ẹni pé àwọn kan ló tì wá ṣiṣẹ́. Àyàn kò tì wá ṣiṣẹ́, Ọlọ́run ló lásìkò ló tó. Àyàn kò tì wá ṣiṣẹ́, Ọlọ́run ló ní déédéé àsìkò ti yá ká máa lọ́lé. Ló fi di pé gbogbo oríṣiríṣi wọ́n ṣáà ń wọ́n oríṣiríṣi nǹkan tó máa sọ sọ sọ, wọ́n máa ṣáà rí pé àwọn dé, àwọn fẹ́ dìbò amalgamation ẹ̀kọ́ ẹrú yìí. Gbà wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, declaration ti wà ń bẹ̀, documentation ti wà ń bẹ̀. So bá tiẹ̀ kápẹ́ lọ́la lọ́la yìí sìn, káwọn kan wá dìde kan ní ẹ fellow Nigerians, kọ́ làwọn ṣe kú, àwọn gbàlú kó kọ́ ọmọ Yorùbá tó documentation wa ti wà lágbàáyé torílẹ̀-èdè ni wa. Gbogbo ibi tá a ti máa rí pé ọ̀rọ̀ wa, Ọlọ́run ṣàánú fún wa nìyẹn, ó wúlò nìyẹn o. Béèyàn kan jí làárọ̀ la tó ní òun fellow Nigerians, ó fẹ́ lò fún Nigerians ni, kò dọ́dọ̀ ọmọ Yorùbá. Àgbáyé ti mọ̀ pa ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Téèyàn kan náà bá tún wá dáhùn sí Tó dìde, tó ní òun ISWAP, òun WhatsApp, WhatsApp, whatever, òun gba Àbújá. Àbújá ló gbà o, àtòkè lọ́hùn kò dọ́dọ̀ ọmọ Yorùbá o. Àgbáyé ti mọ̀ pé Yorùbá ti dúró, documentation ti wà ń bẹ̀. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So but ipe kí o má di pé àwọn tí gbogbo Yorùbá wọ́n tún ti ṣe, wọ́n ṣe nǹkan kan, ah, ká má rí o. Àfi ká reclaim kọ́dún yìí tó tán, ká reclaim. Àwa dẹ̀ come in peace ni. Àwa lẹ́lẹ́rú wa, à ń ṣe criminal. Ọlọ́pàá ò tó bẹ̀ láti mú wa. Ọlọ́pàá tó bá try, ó ń pèjà ni. Kíjọba Nàìjíríà dẹ̀ wọ́n gbogbo ọlọ́pàá wọn, sọ́jà wọn, gbogbo ẹ̀ kán wọ́nu wọn, torí àwọn ò fógun, peace ni àwa in peace. Document tá a submit fún wọn níbi tá a ti fẹ́ claim nǹkan wa, a tún kọ́, a tún sọ pé in peace yìí náà ni. Ìṣètì ta lè sọ́ dìjà náà, ìṣètì ta lè dàrú àdàkọ́kọ́rú àṣe àṣà ní sùúrù, àní sùúrù tó fi di pé àwọn kan sọ̀sọ̀kúsọ kiri ẹ, wọ́n ti dì gbogbo ẹ̀dẹ́ rí bó ṣe rí o. Ṣé ká lọ jà ní ká da nǹkan rú ni? Gbogbo àwọn nǹkan tá a ti wá wọnú ara wa ń kọ́, ta dẹ̀ lè tó ní, ta lè ṣe ní ẹsẹẹsẹ wípé òkè interim government, àwọn kan báyìí, ẹyẹ ẹyà oyè ìjọba èdè kóníkàkú lọ in peace, tó láṣẹ ìjọba máa ṣe nǹkan pọ̀ náà. So what should I work? Kí ló dé? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbóríṣiríṣi sọ káàkiri. Ẹ jọ̀ọ́, níbi tá a dé yìí, ọmọ Yorùbá, mo ti wá present case yìí fún dáadáa. Ọlọ́run, ètò Ọlọ́run rán mi, mo ń ṣe o, mi ò dúró o. Mo sì ń wá wípé òkè, báwo la ṣe máa reclaim? Because èmi tèmi ń sọ̀rọ̀ yìí náà ni mo sọ fún number two wípé nǹkan tẹ́mi yín ò wá ṣe, ẹ má ṣe é. So tẹ́mi tí mo á sọ bẹ́ẹ̀ pé nǹkan tẹ́mi wọn ò bá ṣe, ṣé mi ẹni kí wọ́n á fẹ́ sọ pé ẹ̀mí yín ò ṣe, ẹ wá lọ ṣe by force? No. Tó bá ti indicate pé mi àwọn ò ṣe, à èmi ò tún gbọ́dọ̀ dúró wò nìyẹn, kí n tún wá bá ṣe máa ṣe bọ́mọ Yorùbá ṣe máa reclaim nìyẹn. Òun ni nǹkan tẹ́mi tún sáré ẹ̀ nìyẹn, ní máa sáré ẹ̀ ní. Ọlọ́run dẹ̀ ti ṣe. Nǹkan tẹ́ ń sọ ní pé gbogbo ṣé bí gbọ́ voice message tí mo ṣe nígbà tí mo sọ̀rọ̀ reclamation, ẹni tó bá gbọ́ voice message yẹn, tí ò bá gbọ́, kó lọ tún gbọ́. Kò sí ẹni tí mi ò pè sí. Mo pelẹ̀, mo pomi, mo pòkè, mo pe igi, mo pe gbogbo ẹ̀. Lẹ́yìn tí mo pe gbogbo tọ́lọ́run fàṣẹ dá tán, mo tún wá bẹ̀rẹ̀ lórí àwọ̀ ẹ̀dá ọmọ Yorùbá, oníṣòwò, ọlọ́jà, àwọn tó ń kàwé, ọ̀mọ̀wé, gbogbo everybody, àti ẹni tí ó kàwé àti ẹni tí ò kà á, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, àti gbogbo àwọn tó ti pera ológun jagunjagun, gbogbo ọmọ Yorùbá pátá ni mo pè. Mo pè gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nú army, tẹ́ wà nú navy, tẹ́ gbogbo everybody ni mo máa pè. Mi ò yọ anybody sọ́tọ̀, torí mo mọ̀ pé àgbájọ ọwọ́ la máa fi ṣe. Ṣé tí gbogbo bá bọ̀ tánsìn, tá la fẹ́ reclaim nǹkan wa? Ẹ jọ, ọlọ́pàá wo ló ta? Èèyàn mélòó ló fẹ́ arrest? Àwọn ló fẹ́ pa? Àwọn ló fẹ́ dojú ìbọn kọ ní gbogbo state wa ta bọ́ta gidi? Tèbí jọ́sí àná tí àwọn ọmọ kọ́lọ́mbà àforíjì wọn sẹ́ tó ń ṣe EndSARS, ṣé bí gbogbo state kápá káàkiri káàkiri náà ti ń ṣe é, tèrò dẹ̀ bọ́ta gidi, tó tẹ̀ jẹ́ pé àwọn pé wọn kúkú gbọ́ nǹkan tán sọ dọ̀la náà, wọn kúkú dá sí nǹkan táwọn ọmọ yẹn tán torí ẹ̀ dààmú fún. A dẹ̀ sọ pé káwọn ọmọ Yorùbá ẹ bọ́ta, ó ti tó, ìyà yìí ti tó, kò sọ́nà míì mọ́, ọ̀nà kan ṣo nìyí, ọ̀nà tọ́lọ́run là fún wa nìyí. Ọlọ́run ló ṣe fún wa, kò ń ṣe nǹkan tó le. Ṣé bó ti jogún gbogbo nǹkan tá a nídìí láti lè sọ pé àdádúró, ti jogún ẹ̀ fún wa, tẹ́nikẹ́ni ò dẹ̀ lè bá jiyàn lágbàáyé. Wọ́n ń ṣe àbòsí nílẹ̀ Nàìjíríà yìí ni. Tí ó bá ṣe pọ́n ń ṣàbòsí ni, ẹ jẹ́ kán yọ English language kúrò, ẹ jẹ́ kán yọ kúrò, ká wá wò bóyá oníkálukú ní lọ́ọ̀lẹ̀ bàbẹ́ ẹ. Jẹ́ even ní house wọn gbogbo, ẹ jẹ́ kán yọ English language kúrò. Àbòsí náà ṣe ń bẹ̀. Nǹkan tó dẹ̀ dùn mí fún àwọn òṣèlú wa nìyẹn. Ẹ̀yin fẹ́ máa jẹ gbogbo ọlẹ́, fẹ́ jẹ gbogbo ẹ̀dá gbogbo àwọn Yorùbá, ẹ dẹ́jú wọn. Ẹ wá lẹ fẹ́ máa tako pé kọ́ ọmọ Yorùbá kó bọ́ sínú òmìnira. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ta ló yẹ kó lead ìjàngbara yìí? Ṣe báwọn ni? Ṣe báwọn ló yẹ kó lọ sí house, kó dìde wípé àwọn deserve o, àwọn ò ṣe mọ́, Yorùbá ń lọ́lé? Àwọn ló yẹ kó ṣe wọn ṣùgbọ́n torí nǹkan tó ń jẹ tán mú bẹ̀ tí wọ́n dájú àwọn èèyàn wọn, ẹ jìnnà, wọ́n jìnnà tẹ́tẹ́tẹ́ sáwọn èèyàn wọn.
Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn èèyàn wọn. Tó bá jẹ́ pọ́n súnmọ́ àwọn èèyàn wọn, wọ́n gbọ́ tàwọn èèyàn wọn ni, wọ́n mọ̀ pé Yorùbá nation ní solution. Wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn wọn. Ẹ ní máa kẹ́gbẹ́ máa ti owó mọ́lé kí gbogbo owó jàrà tán. Tẹ̀dẹ̀ ń dájú àwọn, ẹ̀ ń dájú ọmọ aráàlú, ẹ̀ ń dájú ọmọ Yorùbá, ẹ̀ dẹ̀ dalẹ̀ àwa tá a ṣe, àwa tọ́lọ́run ní ká sacrifice. Àìmọye ẹbí tó jẹ́ pé ẹbí ẹ̀ lọ sínú ọ̀rọ̀ ìjàngbara nípa democracy tó ń ṣe lọ́wọ́ yìí. Àìmọye ẹbí tó lùzẹ̀ èèyàn ẹ̀. Ṣó yẹ kí ẹ wá jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ yẹn kẹ́ máa gbàbọ̀dè, kẹ́ máa dalẹ̀ gbogbo àwọn ẹ̀jẹ̀ yẹn? Àbí àwa tá sacrifice, ẹ dẹ̀ dájú ọmọ Yorùbá. So ibi tá a délé nísìn tí mo sì dúró lé lórí, nítorí èmi bí pé ohun tó wà ń ta ó tó aṣọ gbẹ, àbí náà ṣe ń sọ, ó tó aṣọ gbẹ. Tẹ̀rí bó kù ìṣẹ́jú kan rán Ọlọ́run ò ní lọ láìṣẹ o. Èyí tó kù yìí, ẹja bọ́tà. Nǹkan tí mo gbọ́ tán sọ fún mi ọ̀la náà pé kọ́mọ gbogbo ọmọ Yorùbá kó bọ́ síta káwa reclaim. Bọ̀tá àwọn tó yẹ kán bọ́ta láti reclaim, tẹ bá lẹ̀ reclaim nítorí olórí number 2 ò pè yín, olórí number 1 ò pè yín, olórí number 7 ò pè yín, olórí number 12 ò pè yín. Ah, ok, no problem. Ìyanu ti ṣẹlẹ̀. Àwa ṣètò Ọlọ́run bá ní ká ṣe, à á gbìyànjú tiwa, kò sí wàhálà. Ẹ jẹ́ ká máa wò ó, kò sí wàhálà rárá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.